Ìròyìn yàjóyàjó láti ọ̀dọ̀ àwọn Indigenous Yorùbá People Security Team (IYPST) ti Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá (Democratic Republic of the Yorùbá) sí gbogbo àwa ọmọ aládé pátá, pàápàá jùlọ àwa tí à ń gbé ní Láfẹnwá àti agbègbè rẹ̀ nípínlẹ̀ Olúmọ, Democratic Republic of the Yorùbá, pé kí a fura, torí páńsá ò fura ó jáná, àjà ò fura àjà jìn, onílé tí ò bá fura olè ni yóò kó lẹ́rù, olè ò ní kó wa lẹ́rù lọ láṣẹ Èdùmàrè. Nítorí náà ọmọ aládé, ẹ jẹ́ ká fura. Torí àwọn àjòjì àtọ̀húnrìnwá Fúlàní tí wọ́n tó 1,000 ti ya wọ agbègbè yìí. Àwọn ilé ìtura tó wà ní Láfẹnwá àti agbègbè rẹ̀ ni wọ́n dé sí pẹ̀lú irọ́ pípa pé àwọn wá ṣe prógráàmù ni. Fún ìdí èyí, a rọ gbogbo àwa ọmọ aládé tí a ní ilé ìtura ní agbègbè yìí láti wà ní ojúfò kí a sì máa wo àwọn tí a ó máa gbé ilé ìtura wa fún. Bákan náà, ẹ̀yin tí ẹ ti gbé ilé ìtura yín fún àwọn tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, a rọ̀ yín láti wọ́gi lé àdéhùn tó wà láàárín yín kí ẹ sì dá wọn sílẹ̀ kí wọ́n máa lọ láì wo ti owó tí wọ́n fẹ́ san fún yín. Àbí irú eré wo lajá ń bẹ́kùn ṣe? Nígbà tẹ́ mọrú iṣẹ́ burúkú tó wà lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí tí ẹ sì ń gbé ilé ìtura yín fún wọn. Ọmọ aládé, ẹ má ṣe jẹ́ kí a finá sórí òrùlé sùn. Ìdí nìyí tí IYPST ṣe ń ṣe ìkìlọ̀ torí ilé ìtura tí ọwọ́ bá bà yóò fimú káta òfin.